Àbọrú àbọyè fún gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi. A kú òwúrọ̀ nílùú bòmíràn, a kú ọ̀sán nílùú bòmíràn, àsìkò alálẹ́ nílùú bòmíràn o. Èmi ọmọ yín náà ni babaláwo olórí apènà Ifábíyì Ọ̀jẹ́dọlápọ̀ ọmọ Ìdùnnú Ifá. Àsìkò ọ̀sẹ̀ òní o, ọlọ́sẹ̀ tòní yóò gba gbogbo ìwúre wa o. A kú ọ̀sẹ̀ fún òní, àsìkò ọ̀sẹ̀ orí òní, orí àtètè ní àtègbéni kò fún ọ̀sà yóò bá wa ṣe, orí wa ò ní padà lẹ́yìn wa. Ifá wa náà ò sì ní padà lẹ́yìn wa o. Àwa tó yẹ àti nífà, Ifá ó máa bá wa ṣe. Àwa tá a sì ní náà, Ifá wa ilé òkè pọ̀rí wa yóò sì máa bá wa ṣe. A kú ọ̀sẹ̀ òní, ọlọ́sẹ̀ tòní yóò bá wa ṣe o. Èmi ọmọ yín náà ni o, babaláwo apènà Ifábíyì Ọ̀jẹ́dọlápọ̀, olórí apènà Ifábíyì Ọ̀jẹ́dọlápọ̀ ọmọ Ìdùnnú Ifá. Kí onílé mi ògbódò ọ̀rà, Ifá àti gbogbo àwọn òòṣà tí wọ́n ń gbọ̀sẹ̀ lónìí kí wọ́n wá bá wa ṣe o, kí wọ́n má lè padà lẹ́yìn wa o. Ifá olóòótọ́ ayé Ọ̀rúnmìlà Àjànà abániṣe lè tó ṣòro nílé ayé ẹni. Wọ́n bá ṣe ọ̀rọ̀ bá onílé orókè ọmọ wọlé jẹ aráalé adó èrìn lọ́nà òde ọ̀wọ̀ bá díjò pọ̀ mọ́ fún kẹ́kẹ́ kẹ́kẹ́ bó tó fa. Yóò bá wa ṣe, Elédùmarè ó bá wa ṣe, Elédùmarè ò ní padà lẹ́yìn wa o. A kú ọ̀sẹ̀ Ọ̀ṣun òní, Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ olóyè àìnù àwẹ̀dẹ kó tó wẹmọ. Kí Ọ̀ṣun wá bá wa ṣe o. Orí èyí Ọ̀ṣun fún gbogbo àwa tá a jẹ́ ọmọ Ọ̀ṣun náà, kí àwọn gba irúnmọlẹ̀, àwọn òòṣà tí wọ́n ń gba ọ̀sẹ̀ lónìí kí wọ́n wá bá wa ṣe o. Bom dia, pessoal. Boa tarde, boa noite para todos. E hoje dia de Ọ̀ṣẹ́ Ifá, hoje dia de Ọ̀ṣẹ́ Orí, e hoje dia de Ọ̀ṣẹ́ Ọ̀ṣun, e para hoje dia de mais Orixá. E estou aqui para falar para a gente que nosso Ori, nosso Ifá, nosso Ọ̀ṣun, nossos Orixá, que nos abençoe. Axé, axé, axé. Para quem não me conhece, eu me chamo Babaláwo Apena, Olórí Apena, de todo o Brasil e toda a América do Sul. Ifábíyì Ọ̀jẹ́dọlápọ̀ ọmọ Ìdùnnú Ifá. Kí onílé mi ògbódò ọ̀rà abençoe a todos e que todos os orixás do dia de hoje aceitam nossos pedidos. Àṣẹ o, àṣẹ o, àṣẹ o. Ifá ló ní irọ́ gorí igi irọ́ pin, òtítọ́ korò ojú ọ̀run àjálẹ̀. Ẹ̀là bògì ní ìsàwò sálù ọ̀run díá fún odò àtẹ̀wọ̀rọ̀ nífẹ̀ẹ́. Eléyìí tí Olódùmarè ń wáyé láti wá túnlé ayé ṣe. Ní ìṣe mi yọ̀ lájà, orí la pọ̀nrán fi làrókò, orí lẹ́jà fi làbújá, ní ìṣe mi yọ̀ lájà o, pọnpọ́n àpọ̀nrán, àpọ̀nrán pọnpọ́n, orí wa yóò bá wa ṣe. Ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ṣẹ. Que nosso Ori, nosso Ẹlẹ́dá, nosso Ifá, kí Olókun, porque hoje é dia de Ọ̀ṣun Olókun também. Que Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ abençoe todos nós, que nosso Ori, àtètè níran, àtètè gbéni kò fòòṣà, abençoe a todos nós. E eu desejo um feliz dia de Ọ̀ṣẹ́ Ifá para nós. Ótimo dia de Ọ̀ṣẹ́ Ifá para todos. E não esquece, reza na frente de seu orixá. E quem quiser entrar em contato comigo, vou deixar meu contato aí no comentário embaixo na descrição. E quem quiser saber mais de seu Ifá, ou que não tenha seu Ifá, que quer fazer seu Ifá, ou que quer saber de mais orixá, ou que quer fazer iniciação em algum orixá, ou que tiver dúvida em relação a Ifá ou em algum orixá, pode entrar em contato conosco, que Olódùmarè, Ifá e todos os orixás nos abençoe. Kí Elédùmarè ó bá wa ṣe o. Màá fi nọ́mbà mi sílẹ̀ níbi fídíò yìí. Ẹ̀yin bàbá wa tẹ́ bá fẹ́ bá wa sọ anything àbí tẹ́ bá fẹ́ bá wa sọ nǹkan kan nípa òòṣà, ẹ lè bá wa sọ̀rọ̀ pẹ̀lú nọ́mbà náà. Kí onílé mi ògbódò ọ̀rà, o Ifá àti gbogbo àwọn mọ̀lẹ́ wọ́n bá wa ṣe o. Ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ṣẹ, ogbó, atọ́, àsúre, ìwòrìwò fún. Boa noite, até a próxima. Tchau!